Àtakàsá wa, àtakò Yorùbá tá a jẹ́, ẹ̀gbọ́n mi. Àmọ́ tí ọba dá kò lóko méjì, kí ní jẹ́? Má pàrọ̀ lé, mọ́wùlẹ̀ sọ fáwa. Ọ̀tọ̀ ní tó fẹ́ sọ, òpònú òrò ọgbọ́n. Ọ̀tọ̀ ní tó fẹ́ sọ, kìí ṣe pọ́ fẹ́ sọ pé kájọ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní àtẹ́lẹ̀tẹ́lẹ̀. Mọ́ sẹ́dọ̀ Yorùbá ní o tún béèrè pé ọmọ ta ni mí. Ẹrù bíbí sí ayé rọrùn ní lọ́dọ̀ wọn ni ọ̀sán táàkì orí yóò fẹ́ dàrú abẹ́ẹ̀kọ́ bó o ṣe ń ṣe wàhálà lọ́kàn máa rí pé ẹni ó lówó náà lọ́wọ́ àbí ó lówó sí, ó ti ní ààlà ibi tí wọ́n lè lówó dé. Gbàgbé pé ọ̀fẹ́ sọ pé ká padà síbi ẹbọ, ọwọ́ ń pariwo àṣà àti ìtàn Yorùbá. Òpònú tàbí ògbọ̀gbọ̀ ẹ̀yin ní ká ẹgbẹ́ pònú ẹ̀yin Mùsùlùmí Yorùbá. Tẹ́ bá ti láti tó gbójú ló tàn tí sàn pàtàn tán ní àṣà wa o, àṣà wa o, ẹ farabalẹ̀. Ẹ sá sọ fún pé gbogbo tó bá fẹ́ sọ wá sọ mọ́ta pẹ̀ sí ni. Àwọn akẹ́sì ti wà, wọ́n ní ká jẹ́ Yorùbá lọ́dá, kìí sí ká jẹ́ Mùsùlùmí. Ẹ̀sìn fọ́rínà ní Islam. Òpònú wọn o. Facebook tí wọ́n ń lò, fọ́rínà ló ní. Mic tí wọ́n ń lò, fọ́rínà ní. Owó tí wọ́n ń ná, àwọn fọ́rínà lọ́tẹ̀. Iná, fọ́rínà ní. Ẹ̀ lẹ́yìn dànù ẹ̀ ń pariwo fọ́rínà torí wọ́n àtú lókà, wọ́n fọ́nú pọ̀, wọ́n sì wá wà wí kẹtẹ́ lè wí tí wọ́n fi parọ́ fọ́mọ Yorùbá tí ọ̀bà gbọ́n tí làkà èrò ṣiṣẹ́ wípé ó ti ṣẹ̀sìn sí àwọn ta ni. Kí ló nínú ẹ̀sìn ẹ tó fẹ́ sọ pé èmi ò lẹ́sìn? Kí ni wọ́n ní? Kí ló fẹ́ pè mí sí nígbà tó rí mi ọ̀dàrú? Ó fẹ́ ní kí n tẹ̀lé Ṣàngó tó pokùnso, àbọ̀fẹ́ ní kí n tẹ̀lé Ògùn látàyé tí wọ́n ti já yín dá lọ́wọ́ lẹ̀ tẹ́lẹ̀ lómi lé ẹ̀jẹ̀ ní fi wẹ̀, àbọ̀fẹ́ kí n tẹ̀lé Sùláàlì Ọ̀ṣun tó bínú dòdò yóò oríṣiríṣi tẹ́ pàjọ tẹ́ pè lẹ́sìn àtàṣà òsì, àṣà tí ò ní bẹ́ẹ̀sì ò fẹ́ pè mí sí. Wọ́n sọ pé wọ́n sọmọ Yorùbá. Mo ní orí mi pé ju orí rẹ̀ lọ ni. Wọ́n fẹ́ pè mí sí àṣà tó pé nígbà tó rí wá ti pé fúnra wa lájọ ẹ̀, ẹnìkan fọ́ọ̀sì wa pé ẹ fàṣà ilẹ̀ òtún wọ́n fẹ́ dáhùn padà síbi àṣà wọn. A máa ṣe pé wá sí lọ́rọ̀ wá láàfin kọ́lá mọ́ ebi fúnra wa lára pé ilẹ̀ ọ̀wọ́ ọ̀chẹ̀ àbí ẹni ìlàkù náà kẹ rẹ̀. Ẹ̀kọ̀kan ní máa dọ́gbọ́n ṣépè, ẹ̀kọ̀kan tó bá rántí ẹ̀bá yìí ni ah ooo kí náà kọlà ìsinmi ìsinmi ìsìn ẹni tó yẹ ọlọ́run sì ni wọ́n kọ nílà inú yẹn sàǹdùn tí yẹn ní ti gbọ́rọ̀ ọ̀la wọ́n wà fún ọ gidi. Àfáà kan bẹ, wọ́n wà ìlà fún ọ gbogbo ibi tí là ń dé ní irùngbọ̀n ti jáde, irùngbọ̀n sóńbẹ̀ báyìí kò wá jẹ́ kí àwọn irùngbọ̀n yẹn nọ́mà. Ẹ̀kọ́ kan láwọn ọmọ fọwọ́ra báyìí pé irùngbọ̀n ara torí wọ́n wà ìlà fún ọ láti inú agbárí báyìí dé gbogbo ẹ̀kẹ́ báyìí. Bẹ́ẹ̀ náà làwọn irùngbọ̀n náà set lọ, irùngbọ̀n yẹn wà balance. Ibi fúnra yín lẹ padà rí pé kìíní yọ ọ̀nà wa. Ẹ gbọ́ dáadáa, àtàkàsá wa, àtakò Yorùbá tá a jẹ́, ẹ̀gbọ́n mi. Àmọ́ tí ọba dá kò lóko méjì, kí ní jẹ́? Má pàrọ̀ lé, mọ́wùlẹ̀ sọ fáwa. Ọ̀tọ̀ ní tó fẹ́ sọ, òpònú òrò ọgbọ́n. Ọ̀tọ̀ ní tó fẹ́ sọ, kìí ṣe pọ́ fẹ́ sọ pé kájọ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá ní àtẹ́lẹ̀tẹ́lẹ̀. Mọ́ sẹ́dọ̀ Yorùbá ní o tún béèrè pé ọmọ ta ni mí. Ọmọ Yorùbá ni mí pọ́nbẹ́lẹ́, mo sì dájú ọ lọ lọ́jọ́ kí wọ́n gbọ́ ẹ̀sìn, lọ́jọ́ kẹ́mi ọgbọ́n àìsẹ̀sìn lọ́jọ́ ọgọ̀. Ó ní kí n padà síbò, kí ló ní kí n padà sí? Àṣà ẹ̀sìn àbí jọmọ Yorùbá? Tọ́wọ́ pé jọmọ Yorùbá ní Yorùbá ní mí, èdè wọn ò lédè ní, wọn ò ní bàbá mi àbí wọn ò nílẹ̀ ní, gbogbo wa Yorùbá ní á. Kí ló fẹ́ kí n padà sí wọn? Wọn ta kọ́ àṣà àwọn bàbá wa àbí máa kọ́ lé mo kó jáde mẹ́ àbí mo lọ bọ́ọ̀nù gbó mo ní ìgbónú ìlú wa mọ́ àbí wọ́n ń kọlà mo ní ọ̀dá ìwọ́n náà ṣé ọkọlà ní àwọn ọkọ̀ mi ńlá.
Gbogbo wa lájọ́ mọ́ tí ọ̀dá, gbogbo wa lásìjọ sí kiri lájọ kú mẹ́. Ìgbà sì ní tọ́ dáa, mọ́tò dáa, àjọba àjọba àjọba. Nígbà àwọn olórí tó pé ní wá rí pé Ìsìláàmù lóòótọ́ àwọn alábá ọ̀dọ̀ àwọn alábá ló ti wá, nígbà sì rí pọ́ dáa, àgbà àbá àgbà. Àwọn náà lè rí nǹkan tó bá ṣàǹfààní lára wa kan náà gbà. Ìgbèbò rí góòlù lọ́dọ̀ wa, ó sá wà lọ. Kódà ìrèké wa tó dùn, èèbó ó bá wa mú mbẹ̀, ó tó kó lọ lú ẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Àjọ ń ṣẹlẹ̀ aláǹfààní ni, nítorí bá da ọ̀dà, ní tí ọ̀dà kò lókọ mẹ́rẹ̀ o, kò lókọ méjì, ọ̀dà náà ni. Ẹ má jẹ́ wọ́n gbà yín àṣà wo lẹ́fẹ́ pí àṣà, ta ló kò bí àṣà? Gbàgbé pé ọ̀fẹ́ sọ pé ká padà síbi ẹbọ, ọwọ́ ń pariwo àṣà àti ìtàn Yorùbá, òpònú, ta ló gbọ́gbọ́? Ẹ̀yin ní ká ẹgbẹ́ pònú ẹ̀yin Mùsùlùmí Yorùbá, tẹ́ bá ti ráyè tó gbójú ló tàn, tí sàn pàtàn, tán ní àṣà wa o, àṣà wa o, ẹ farabalẹ̀. Ẹ sá sọ fún pé gbogbo tó bá fẹ́ sọ wá sọ, mọ́ta pẹ̀ sí mi. Mọ́mọ́ Ọlọ́run o, kìí sóòsà, kò sì pé mẹ́ta. Mọ́mọ́ ànábì o, Muhammad ló kọ rẹ̀ o, ọ̀rọ̀ rẹ̀ ní jádìísì. Tí gbogbo tó fẹ́ sọ bá ti ta Kùránì àtàdísì, no problem. Àbí? Kò sí ẹ̀kọ́ tá ń ṣe, àmọ́ tá ń ṣe, ìtọ́lọ́ bá wí là ń ṣe, táwọn ẹbí wa wí là ń ṣe. Sáà má sọ àṣà tí ó tako ìkankan rẹ̀, àbí tí ó pa mí lára nù ilé ayé mi. Gbogbo oúnjẹ tá a bá táwọn òbí wa máa jẹ, wọ́n ń jẹ sùn sáà láàjẹ́ ni. Ètò wá dáná ọ̀sán wọn sáà láwọ̀. Àwọn ọ̀tá kàṣà wa, àmọ́ ṣà wa tó bá ta kọpọlọ, àbọ́takọ Ọlọ́run ẹlẹ́dàá tó dá wa àti àdébìtọ̀ rẹ̀ ìgbónilé ẹ̀. Ẹ̀yẹn wa ní bíbá ìta wà nílẹ̀ káàró òjìrì tá wà especially, nítorí pé ẹ̀sìn ó dàbí igi tí wọ́n gbìn. Mo fẹ́ jẹ mọ́ngòrò, wọ́n yìí ṣẹ̀ṣẹ̀ gbìn ni, ó dúró dọdún tí ó tó, àbí tí ó tó so náà ni, tí ó tó pọ́n, tí ó tó ṣe jẹ, yóò sì wù, yóò máa dàgbà, àbí kò ní ṣe jẹ tí ọba tí ìgbó, àbí tó bá ìtò gbó tán kò tó ní dùn tí ọba tí pọ́n. Àwọn tó bá pọ́n tán ìyẹn ò rí pádùn ni. Gbogbo àwọn lẹ́fù tó ti ọ̀dàgó yẹn, ẹgbọ́n mi rìnsìn, kò lè tí jẹ mọ́ngòrò gidi, kò lè tí mú ìdùnnú àtàdùnbọ̀ sí orí ahọ́n. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀sìn. Tábà tí dúó ká farabalẹ̀ ká kọ pé ká rí déédéé ẹ̀sìn tí ànábì mú wá. Gbogbo 20 20 20 láti ọdún kìíní di ọdún 23 ó fi ṣe wàhálà ní láti gbé ẹ̀sìn kalẹ̀. Òun gẹ́gẹ́ ń sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé ẹ̀sìn gbogbo gbé kalẹ̀ yóò òun solution the major problem ọmọ ànábì Adama. Major problem ọmọ ànábì Adama mẹ́ta ni. Nínú àwọn ọ̀rọ̀ tánàbí bá a sọ àti tí Al-Qur'an bá a sọ, ànábì ní tí mo gbé wáyé òun solution rẹ̀ ọmọ ànábì Adama, àdánwò wa mẹ́ta ni. Àdánwò alákọ̀ọ́kọ́, àwa yìí látètè mọ́, torí pé àìsàn lórí burú. Àdánwò alákọ̀ọ́kọ́ tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn lè ní náà láìmọ̀kan. Kí láìmọ̀kan? Kí ọmọ ọmọ Ọlọ́run. Ẹgbọ́, ẹgbọ́ o. Kí láìmọ̀kan kọ́ ọmọ ọmọ Ọlọ́run. Tí ọba ti wá dọ́lọ́ mọ̀, gbogbo ọmọ tó rí oní kò lè sóore mẹ́. Àmọ́ tó ọba ti mọ Ọlọ́run, òun ló sọ fún pé Muhammad rèé, ìwọ náà gbà á. Gbogbo ọmọ tó bá rí kó ní lẹ́yìn ẹ̀, ó ti sórí rẹ̀. Wọ́n lọ́wọ́ mọ́nà alùkìtà, àwọn tó ṣe sẹ́ẹ̀tì tí wọ́n ṣe máìkì tí wọ́n ṣe ná, Ọlọ́run kì í sórí rẹ̀ fún wọn, ò sórí rẹ̀. Kápẹ́ bá gba ànábì gbọ́ ní kọ̀bá jó oríire fún. Kí ló dé? Gbogbo olù tí ó wà, the same thing tí ń ṣẹlẹ̀ sí àìní ìṣẹ̀lẹ̀ sáwọn náà. Wọ́n ń jẹra wọn ni. Àwọn tó lówó lọ, wọ́n ń lówó lọ. Àwọn tí sì ń tòṣì, wọ́n ń tòṣì lọ. Ẹrù gbígbèsí ayé rọrùn ní lọ́dọ̀ wọn ni. Ọ̀sán táàkì orí yóò fẹ́ dàrú. Abẹ́ẹ̀kọ́ ni. Bó o ṣe ń ṣe wàhálà lọ́kàn máa rí pé ẹni ó lówó náà lọ́wọ́ àbí ó lówó sí, ó ti ní ààlà ibi tí wọ́n lè lówó dé. Bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà wọn Capitalist ni wọ́n. Ẹni tí ń lówó lọ ní ń lówó lọ, ẹni tí ń tòṣì, wọ́n ti bá fi àlà rẹ̀ lẹ̀. Ẹnu pẹ́ ríṣẹ́ ẹ sì rí justice níwọ̀n àbá lọ́dọ̀ wọn. Justice yẹn, wọ́n fi make ìlú wọn peaceful o, kán lè bá àlàáfíà ń lu wọn lọ́jọ́ máa ṣe justice. Alábòsí yẹn o. Tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn Islam àbí nǹkan bí tó bá ti yàtọ̀ sí wọn, alábòsí ni. Sẹ́ni justice wọn fúlù wọn ni tó náà pé ìlú kan ò lè dúró lórí injustice. Justice àǹfààní ara wọn, ṣùgbọ́n tó bá ti fẹ́ di country mi, injustice.